Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó ní fake transfer kéegun rọ̀dí Aisha Akànó, Lizzy Anjorin, pẹ̀lẹ́ alpha. Ṣé bó ṣe ń lọ, ṣó lè mú mọ́ra? Ṣó rí mú mọ́ra gbogbo bó ṣe ń lọ? Lónìí jó pẹ́ kó tó yí e. Màmá ọba ńlá tó fi ń gbá bọ́ọ̀lù, ṣó rí ibi tán wà báyìí? Ó ti rí ibi tán wà. Ẹni tó ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ kó rí, ṣó rí ibi tí láìfù wọn wà? Gbogbo àwọn yìí ló pè ẹ́ o. Tábà sọ pé bóyá fẹ́ jẹ́ máa yé náà ni kò máa nìṣó, kó máa fa wàhálà. Wọ́n pè ẹ́ ńgbà tó ń ra wọlé gbogbo òṣì, o ò ní gbọ́, o ò ní gbọ́. Lizzy, bọ́mọdé sọ̀rọ̀ èpè, bágbà sọ̀rọ̀ èpè, o wà lẹ́ni tó lè sọ fún ẹ pé èyí tó ń ṣe yìí ó ti ń pọ̀ jù. Gbogbo àwọn tó bá sọ fún ẹ, ìjà ni. Anamáyọ̀wá sọ fún ẹ wípé ṣó tó ń ṣe yìí sọ́dẹ̀ mẹ́ta láàrin ọ̀sẹ̀, kó lè máa tajà, kó lè máa ṣe. Àwọn tó fẹ́ fún lọ síwájú, o ò gbọ́ sí wọn lẹ́nu. O ti wá bá débi tó dé. Ṣé ìyá òfò yẹlẹ́yẹláyà ojó bí ń pé ṣé inú ẹ̀ ń dùn pẹ̀lú nǹkan tó ń ṣe yìí? Àwọn yẹn ló lè pè níyà. Wàá rí i pé àwọn yẹn gangan, nígbà tí wọ́n bá máa ṣẹlẹ̀, á dàbí pé kẹ́ máa jùkò fúnra yín ni. Ah, Lizzy, ó ta fún ẹ o, ó ta fún ẹ gidi ni o. In fact, lọ́kùn ẹ̀, ìwọ gan mọ̀ pé o ti kọjá, ọ̀rọ̀ ẹ ti kọjá bí ó ti lè padà wá bọ́ ọmọ Nàìjíríà pé kán gbà ẹ́. Sórí Portable, Portable náà, wọ́n bóun náà sọ, wọ́n bóun náà sọ, òun náà gbọ́. Òbí tí Portable náà padà bálé ayé ara ẹ̀ dé, Portable ń ké, ẹkún tiẹ̀ máa ju ti Portable lọ. Wá tiẹ̀ sunkún, Lizzy, o ò ní rí ẹ̀jẹ̀ báyìí. Ìwọ dúró lórí social media, ọkàn ẹ̀ dẹ̀ balẹ̀, ń sọ ń bẹ̀ bíi pé Ọlọ́run gbélé ayé lé ẹ lọ́wọ́, pé ìwọ kó àwọn ọmọ kan sínú gbá. Gbogbo àwọn ọmọ màmá Esabod ni wọ́n ti kó sínú gbá. Ah, Lizzy, ò lẹ́rìí ọkàn, ò lẹ́rìí ọkàn, ò ní ẹ̀rí ọkàn rárá. Ah, ẹni tó ṣe léyìí fún ẹ, in fact, Ọlọ́run ló mọ irú ẹ̀ṣẹ̀ tí ìyá ẹ̀ ṣe èèyàn tó fi ba ti ẹ̀jẹ̀ kanlẹ̀. Ìyá ẹ̀ ò wúlò ńgbà tó wà láyé, ìwọ ọmọ náà tó wá wúlò. Ó tiẹ̀ ń sọ nǹkan kan, ó ní wedding bàbá ìyàwó dà. Òun béèrè pé bàbá ìyàwó dà. Olóṣì ni ẹ́, olóṣì òun ni ẹ́. Ó ní ọmọ lọ ṣe nìka ẹ̀, ó ní òun béèrè bàbá ìyàwó. Bó o bá ọ̀hún ni kò ti béèrè lọ́wọ́ wọn, kò ń ṣe bí má wà wá sórí social media máa béèrè pé ẹ bàbá ìyàwó dà kán wò ó. Ẹni tí wọ́n ẹni tó ẹni bàbá tiẹ̀ lélẹ̀, bàbá tí ó fà wọlé ọkọ lọ́wọ́ lélẹ̀, bàbá náà dà? Ṣé bàbá náà dẹ̀ rí gbogbo orí burúkú tó ń ṣe? Kò dẹ̀ pì ẹ́ wípé nǹkan tó ń ṣe ti pọ̀ jù, kó padà kó kúrò ńbẹ̀. Inú ẹ̀ ń dùn. Ah, Lizzy, ó máa padà ráre gbẹ̀yìn ayé ẹni, ó máa padà sunkún ni. Aisha Àkànó, ó máa padà sunkún, ó máa padà sun ẹkún tó jẹ́ pé ọmọ Nàìjíríà ò ní gbẹ̀. Ibi Portable ń sì ti ń rawọ́ ẹ̀bẹ̀ pé kán gbà òun, tiẹ̀ máa ju ti Portable lọ, tiẹ̀ ó máa ju ti Portable lọ. Wo tiẹ̀, ẹ̀jẹ̀ ló máa sun báyìí tí kò ní sẹ́ni tó máa sọ fún, tí kò sẹ́ni tó máa sọ pé ah, ẹ ṣàánú ẹ̀. Kò sẹ́ni tó lè bá ẹ sọ̀rọ̀, kò sí. O ò léèyàn kankan tó tiẹ̀ ń tijú. Ìyá ojó bí ń pé, ìyá ajá bí ń pé, ìyẹn fọwọ́ sí pé kó máa ṣòṣì lọ. Nígbà tẹ́sìn yín bá jọ máa dé, gbogbo ojú gbogbo èèyàn ló máa ṣe, ojú gbogbo wa náà la máa rí. Àwa dàbí pé a dẹ̀ wí fún o. Ajá tó fẹ́ sọnù lọ̀rọ̀ ẹ kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Máa bá yí o, máa bá yí o. Ti gbẹ mórí lórí ìnà, o ti gbẹ wá kákò. Àwọn wo ló ń expect oyún lára ẹ? Ẹ lọ kí irun eléyìí o, ẹ má wo okùn mi o. O ti ń wú, ikùn ẹ ti ń wú, ẹsẹ̀ ẹ ti ń tínrín, orí ẹ ti wá ń tóbi, ó ní ikùn ẹ ṣe dàbí ikùn àgbè yẹn. Ọmọ òṣì, ọmọ òṣì, ọmọ tẹnu ò ká, aṣọ ò lè ká, ẹnu ò ká ẹ. Valentine sáìtì yẹn náà ni inú gborúmọlẹ̀ tẹ́ ń kọ́, ń jẹ́ pé wọ́ pẹ̀lú àwọn sọ̀rí ẹ̀ lẹ́jọ́ máa gbé bẹ̀. Máníjà ayé tiẹ̀ ṣe wá pàwọ̀dà báyìí. A rí lórí Facebook bóyá Anamáìwá ṣe mi mọ̀ pé ò tiẹ̀ yun ò tiẹ̀ ta àwọn tó bẹ́ẹ̀ ṣe kó fine. Mo rí ẹ lánàá mọ́tò lánàá, agbárí ẹ̀yìn ṣe nìyẹn ń tanná ló wá, ìwọ náà wá gbẹ. Ẹ ń dáná nu lé ni, kò sáyé oúnjẹ, àyè ẹjọ́ ló wà fún yín. Ẹ máa rò ó lọ o, ẹ máa rò ó lọ.
Kókó múra sí mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, àwọn ìyá ẹ̀ wọ́n á wá ẹ, wọ́n á wá ẹ, wọ́n á wá ẹ, wọ́n bó ṣe fẹ́ gbà ẹ́ lọ́wọ́ olè Ìdúmọ̀tà á ṣojú wa. Olóṣì, àwọn olórí burúkú gbogbo, àwọn aláìníròrì, òpònú ọmọ. Lizzy, ẹnu ẹ̀ ló wà yẹn.